Ó jẹ́ àkókò ayọ̀ ìdùnnú fún mọ̀lẹ́bí Alábí àti Olúnládé bí àwọn ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ NTA Ìbàdàn ṣe péjọ láti yọ̀ pẹ̀lú àwọn ọmọ wọn Yétúndé àti Ọlákúnbí. Nínú aṣọ èyí tó buyì kúnni òun ni ọkọ ìyàwó wọ̀ tó fi dọ̀bálẹ̀ kí àwọn àna rẹ̀ níwájú àwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí, tí Yétúndé tó jẹ́ ìyàwó náà sì wọlé pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ pẹ̀lú ijó àti ayọ̀ ní ojú rẹ̀. Bákan náà ló mọrírì àwọn òbí rẹ̀ tí wọ́n sì ṣe àdúrà fún un. Wọ́n ka ìwé a fẹ́ gbé ọmọ yín níyàwó tí wọ́n sì kó ẹrù ìdáná sílẹ̀. Ọkọ ìyàwó náà ló gba ìyàwó rẹ̀ wọlé lẹ́yìn tí àwọn mọ̀lẹ́bí Yétúndé ti gba ẹrù ìdáná lọ́wọ́ wọn tán. Ọkọ àti ìyàwó náà ni wọn ò lè pa ayọ̀ wọn mọ́ra.
Má lè gbàgbé ọjọ́ tí Ọlọ́run ṣoore má lè gbàgbé fún mi láti di ọlọ́kọ lórí lónìí.
Inú mi dùn gan torí nǹkan tó really ṣẹlẹ̀ lẹ́nu gan, mi ò mọ̀ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, bọ̀ kó tiẹ̀ wá ṣẹlẹ̀ pẹ̀lú ẹni tí mo tún wá nífẹ̀ẹ́ sí, inú mi dùn gan.
Bákan náà ni àwọn òbí wọn àti àwọn Afẹ́nifẹ́re gbà wọ́n nímọ̀ràn.
Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, wọ́n wà gbé ọmọ kí mi, wọ́n fún mi ròyìn ayọ̀.
Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé o, torí mo wà láyé, mo wà láàyè láti rí ọjọ́ òní tí í ṣe ọjọ́ ayọ̀ ẹ̀ tó ń lọ sílé ọkọ ẹ̀.
Ìmọ̀ràn tí mo lè gbà wọ́n gẹ́gẹ́ bí ìyá sọmọ ni wípé kí wọ́n jẹ́ kí Ọlọ́run kó jẹ́ orígun mẹ́rin ilé wọn.
Mo dẹ̀ wá ń gbàdúrà pé Ọlọ́run á dúró ti ìgbéyàwó wọn lágbára Ọlọ́run, àárí ayọ̀ ń bẹ.
Lẹ́yìn náà ni ọkọ ìyàwó àti ìyàwó rẹ̀ fi ẹsẹ̀ rajó. Wẹ̀jẹ-wẹ̀mu wáyé tí àwọn tó wà níbẹ̀ náà sì gbádùn ara wọn. Yẹ́misí Àjàgbé ló ti ń jábọ̀ ìròyìn.